Ẹnu òpùrọ́ kan kì í ṣẹ̀jẹ̀, ẹnu òpùrọ́ kan kì í yọ̀nà. Player player wọ́n pọ̀ nígboro. Ẹnu òpùrọ́ kan kì í ṣẹ̀jẹ̀, ẹnu òpùrọ́ kan kì í yọ̀nà. Player player wọ́n pọ̀ nígboro. Come and see wetin I saw, abracadabra bójúbójú. Game time, game time, òpùrọ́ pọ̀ o. Come and see wetin I saw, abracadabra bójúbójú. Game time, òpùrọ́ wọ́n pọ̀ o. Inú ń pé ga, òpùrọ́ kan kì í ṣẹ̀jẹ̀, òpùrọ́ kan kì í lànà. Player player wọ́n pọ̀ nígboro. Òpùrọ́ kan kì í ṣẹ̀jẹ̀, ẹnu òpùrọ́ kan kì í yọ̀nà. Player player wọ́n pọ̀ nígboro. Ìgbẹ̀yìn ni ó dùn olóòkú àdá, àbámọ̀ ni ó kẹ́yìn ọ̀rọ̀ yín. Ọmọ àwí fún o, ọba jẹ́ ó gbọ́. Ìgbẹ̀yìn ni ó dùn olóko àdá, àbámọ̀ ni ó kẹ́yìn ọ̀rọ̀ yìí. Ọmọ àwí fún o, ó yá gbọ́. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ́ngọ̀ wá. Ìgbẹ̀yìn ni ó padà wájà o. Ìgbẹ̀yìn, ìgbẹ̀yìn
Okay. Shut up.
Ṣé kí wọ́n assist ẹ?
ló jẹ́ o.
Oh my God.
Ìgbẹ̀yìn ní káró ṣe jẹ́jẹ́.
You look so smashing.
Nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn náà sáré sọ.
Bèbí ká ló ṣe é ṣe fún mi kí n má lọ bí iṣẹ́ ni. Mo bá dún létí ẹ ni.
Bàbá máa ṣe kí ni jẹ́?
Màá máa ṣá ẹ.
Ṣàṣà ṣàṣà ni àṣẹ o.
Yeah, baby, I love you. Okay. Ó ti mọ nǹkan tí mo fẹ́ kí n tó dé kó ti wà ńlẹ̀.
Àti wà lẹ̀.
I don't go.
All right, darling, má pẹ́. Go take care ẹ.
Lọ́wọ́ àṣì, sórí. Kí ló ṣe bọ̀dá ẹ̀? Tí wọ́n bá responsible ni, a ní lọ fowó gba òun láti lọ tọ́jú àwọn òbí wa. Òun gbé ọ̀dọ̀ wọn, kò sí nǹkan kan tó ń ṣe ń bẹ̀ yẹn. Ọ̀dọ̀ wọn ló ti ń jẹun, ló ti ń ṣe gbogbo nǹkan. O lè tọ́jú àwọn parents tán bí wa. Tí kì í ṣe ìyá ń yà, kì í ṣe bàbá ń bàbá la ní kó máa tọ́jú. Wọ́n fi wá ń complain wípé wàá kọ̀ jáde lọ tó bá kí ni nǹkan tó ń mú ṣe náà? Kí ni nǹkan tó fẹ́ wúlò fún? Nígbà tó lè tọ́jú àwọn òbí ẹ̀.
Bọ̀dá mi, I dey understand.
We just shut up, my friend, shut up. What is there to understand? That you cannot take care of your parents? Wo ìwọ, kí ló porúkọ yẹn náà?
Ẹ Túraká lorúkọ mi, Túraká ni mo mi jẹ́.
Túraká mo mi jẹ́. Okay, it's okay. Wàá láti máa sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan. Àgbàlagbà làwọn tó fẹ́ lọ tọ́jú.
Èdè mi rà lọ́pọ̀.
Bàbá mi àti màmá mi, wàá láti ṣe dáadáa pẹ̀lú wọn, okay? Wàá tọ́jú wọn, wàá máa bá wọn fọṣọ wọn, wàá dẹ̀ sóúnjẹ fún wọn. Okay, bàbá mi àti màmá mi. Ṣé orí òun ibẹ̀ lòun náà ń gbé? Bọ̀ mí ní kó lọ fọṣọ ẹ o. Ẹ á máa fọṣọ ẹ fúnra ẹ, á dẹ̀ máa dáná fúnra ẹ, gbogbo nǹkan á máa ṣe fúnra ẹ.
À kí n mọ̀ bọ́n fọṣọ.
Má bàa fọ, ọwọ́ ò dùn, ó náwọ̀.
Ṣé n ti gbọ́ yín kí n mọ̀ bá yín fọṣọ ní o.
So àwọn òbí mi méjèèjì tó wà ń bẹ̀, ẹ bàbá mi àti màmá mi, àwọn yẹn ni kó lọ tọ́jú, ṣó ti gbọ́? Lọ gbẹ́rù ẹ̀ kó wa máa gbé lọ́lẹ̀.
Ṣé n ti gbọ́ o, àǹtí yìí ní kí a fọṣọ ní o. Ǹjẹ́ àlọ́.
You're so stupid. You are very stupid. Now I'm asking you if you are deaf. Because direct question ni mo béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló lọ ṣe lóòótọ́? Hòtẹ́ẹ̀lì tí mo ti rẹ kí ló lọ ṣe mẹ́?
Ọkọ ẹ̀ ló ní.
Deaf. Are you stupid? Ó ṣí eré ni. Àyè kí ló lọ ṣe lóòótọ́?
Ọkọ ẹ̀ ló ní hotel. Wọ́n wá ní pé ká wá ṣe interview kan fẹ́ introduce wa sáwọn òyìnbó. Ó lè sọ̀rọ̀.
Wọ́n fẹ́ gbà ẹ́ kó máa manage hotel yẹn àbí?
Yes, sir. Uncle mi ló ní hotel. And àwọn òyìnbó ló ń bá ṣiṣẹ́. So wọ́n wá ní.
Kẹ́ wàá meet àwọn òyìnbó.
Yes, sir. Sir, àwọn.
Aṣẹ́wó ni ẹ.
At all, sir.
Aṣẹ́wó ló ṣe and you took my own sister.
Lọ bí tẹ́ ti lọ ṣaṣẹ́wó.
No, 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 sir.
Bẹ́wàjì, ò ń ṣaṣẹ́wó.
Mi ṣàṣẹ́wó.
Bẹ́wàjì, ò ti lọ ń ṣaṣẹ́wó pẹ̀lú àwọn òyìnbó.
But sir.
No, don't, shut up! Shut up! Shut your mouth! Ó mọ àbúrò mi lọ ṣaṣẹ́wó. Mi ò fẹ́ ever rí yín papọ̀ mọ́. Lọ fà àbúrò mi ṣaṣẹ́wó pẹ̀lú àwọn òyìnbó. Bẹ́wàjì, ètí dún ẹni, wọ́n tún ti máa gbé gbájú fún ẹ. Ó ṣí ere ni. Tó bá ti dàárọ̀ la, ẹ́ láàárọ̀ la. A lọ sílé lọ́dọ̀ àwọn dáàdì àti mọ́mì, máa ṣàlàyé fún wọn. Wàá wá tó tẹ̀lé mi, máa gbé lọ sí hospital, wọ́n á lọ ṣe test fún ẹ. Bóyá ó ti karùn-ún, aṣẹ́wó, onínàbí, oníranù. Ọ́fíìsì school ẹ̀ ò ṣe nǹkan kan. Oníranù, aṣẹ́wó, onínàbí. Ṣànà Aminatu, Aminatu pàápàá.
Bẹ́wàjì, kí ló ṣe ẹ̀gbọ́n ẹ̀ tó ṣe báyìí?
Ìyàwó wọn ni ó ti sọ wọ́n di dídìrín. Wọ́n ṣe wà yẹn kò sí wọn ò mọ kankan mọ́. Ìyẹn ti lo gbogbo orí wọn, wọn tiẹ̀ mọ anything mọ́ bọ́n ṣe wà yẹn.
Hi. Ṣé ó yẹ kó lọ poison àwọn yẹn? Ó yẹ kó pa wọ́n dànù.
Ó dà pé nǹkan tí mo máa padà ṣe.
Òun ò pé ó yẹ kó ìwà lọ hospital, ara wọn ò tí ì wà òkè ẹjọ́ ti gbé wọn wálé.
Ìgbà tó dẹ̀ ń pariwo pé kó máa gbé òun bọ̀ ńlé, òun ṣe ní kó discharge ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sà, bọ́ máa kò yẹ kẹ́ jẹ́ kó sì kúrò lọ́sípítà. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin wọ́n fẹ́ máa lo ọgbọ́n pé ọkùnrin làwọn. Wọ́n máa fẹ́ máa sọ pé ara àwọn ti yá, mẹ́wàá ara wọn ò dẹ̀ yá. Kò yẹ kẹ́ jẹ́ kó kúrò lọ́sípítà. It's too early.
Wow, okay. It's okay. Òtútù nìkan ló ń kàn mú mi díẹ̀díẹ̀.
Ẹ ṣe ti gbọ́ nǹkan tó sọ? Mo wà òkè, mo wà òkè ló máa fi kọrin sẹ́ni létí.
Wọ́n ní.
Yes, dear.
Ṣé o tó tán AC ni?
Ah, no, mi tọ́ yìí sí o.
Òtútù mú.
Pẹ̀lẹ́, ẹ ṣé kí n bẹ mú duvet wá?
Baby. Yes. Please, can you prepare something for me? I'm hungry.
Ah, bí kí ni, kí ló fẹ́ jẹ?
Bí.
Take it easy, rọra sọ. Ah, easy. Má worry, má worry, má sọ kankan. It's alright, it's alright. Ẹ bá mi gbọ́ ẹ. Maybe you should get it's okay. It's okay, it's okay. Ah, ẹ bá mi gbẹ́. Jíbọ́lá, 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 ẹ bá gbé lọ́tọ̀. Jíbọ́lá, wojú mi, wojú mi, wojú mi. Iná jọ mi. Yẹ, kí ló ṣe? Kí ló ṣe? Ṣó lóò lọ ni? Àbọ̀ àtijọ́ sọ tẹ́lẹ̀ náà.
Kí ló dé? Ìyẹn náà ò lọ, ṣó fẹ́ fi tipátipá mu lọ ni? Ṣó fẹ́ fọ̀sẹ̀ ni ò dẹ̀ filẹ̀?
Báwo lẹ ṣe ń ṣe báyìí? Ẹ ṣáà mọ̀ pé ẹ̀gbọ́n mi ṣe kù ni. Mo ní mi lè jáde. Ah.
Ó ọ̀rẹ́ wa, ó ṣàmọ̀ pẹ́gbọ́n iṣẹ́ kù ni, ṣáàdẹ̀ lè máa lọ báyìí.
Ẹ já máa lọ dẹ̀.
Ìpẹ̀lẹ́ mọ̀mọ́. Bó wàá ló ń jẹ níbẹ̀?
Ṣé wọ́n ti lo àwọn oògùn wọn ṣá?
Wọ́n ti lóyún oògùn ríhàn kankan jọ oúnjẹ ọ̀sán náà nìkan ló kù, wọ́n dẹ̀ yàn jẹun.
Màmí, wọ́n lè lògùn ẹ jẹun, ẹ dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ní láti jẹun kára yín lè yá.
Oúnjẹ yẹn ò tiẹ̀ lọ lẹ́nu mi ni.
Ẹ máa máa force ara yín jẹ náà ni, ṣe ti gbọ́. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́. Ah, màmá, ẹ máa jẹun díẹ̀díẹ̀, bó tiẹ̀ ṣe díẹ̀díẹ̀ kẹ́ ẹ máa fi síná. Ṣé rí okun náà la fi ń gbé tìta. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á mára yín dá o.
Àmì ìyá mi.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì, Ọlọ́run á túbọ̀ fún yín lálàáfíà o. Ẹ jọ̀ọ́ mọ́mì, ṣé kò ń ṣe pé ẹ̀ ń ronú ṣá? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ronú, ṣé ti gbọ́?
Ó ṣe ìyá mi, kó àdúró tì. Ìyá wa, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ náà, mo fẹ́ rán yín sí Ayọ̀míkún ni. Ṣé ẹ rí nítòótọ́, awo rọ́jú lọ̀rọ̀ tí ń fẹ́ sọ náà. Àmọ́ Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a gbọ́dọ̀ fi ṣírò ara ẹni tó bá jẹ́ ọmọ tèmi náà ni. Mo fẹ́ kí Ayọ̀míkún kó ṣílẹ̀kùn ọkàn ẹ̀ sílẹ̀ fún ọkùnrin, torí pé ó tilẹ̀kùn ọkàn ẹ̀. Mo fẹ́ kó ṣí, kó wá ẹnìkan kó fẹ́, torí etí baálé ẹ̀ náà ti jára ìsinsìn. Abáṣe níṣèjì ilẹ̀ ti tà sí.
Ẹ ṣé mà, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Ṣé rí mà, bíi pé ẹ mọ nǹkan tó wà nínú ọkàn mi, torí gbogbo ìgbà lèmi náà máa ń rò ó, but kò ṣeé sọ jáde fún un. But ìgbà tẹ̀dẹ̀ tí wá gbọ́ báyìí, tẹ̀dẹ̀ tí wá sọ jáde báyìí, òun náà kúkú ń gbọ́. Ó ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń sọ, tàbí ó gbọ́.
Ẹ wo màámi, ẹ lásìkò yìí ọ̀rọ̀ ọkùnrin kọ́ ló kọ́ mi kọ́. In fact, mi ò tiẹ̀ tí ready fọ́rọ̀ marriage ń sìn. Ṣé ti gbọ́, tó bá tó time, Ọlọ́run á yàn fún mi.
Mọ́mì, ṣe ẹ ṣe gan. Ẹ wo mọ́mì, ṣé rí bẹ́ẹ̀ ṣe ń bá sọ yìí? Bẹ́ẹ̀ náà lèmi àti mọ́mì máa ń bá sọ ní gbogbo ìgbà. Bó ṣe máa ń ká gidi bọ̀rí náà rè tó máa máa bá wa jà, tó máa máa bá wa fà ẹ kinní kan, àbí òun ready láti fọ́kọ, òun ready láti ṣe kinní kan, òun ready láti ṣe. Àti sọ́sọ́sọ́sọ́sọ́ ó ti sọ àwa náà. Ọlọ́run ọba nìkan ló lè kó sí nínú tó fi máa ṣe fẹ́ inú wa. Ṣé rí ta bá ní ká máa bá a fà láti ìsìn títí ayérayé, èmi ò rò pé ó ready láti gbọ́, àfi ká máa fàdúrà ràn lọ́wọ́.
Ẹ wò màmí, nǹkan tí mo fẹ́, mo ní kí ẹ dárayá, kí ẹ gba àwọn oògùn yín, kí ẹ dẹ̀ máa jẹun déédéé. Ṣé ti gbọ́ màmí? Ìyẹn ni ìdùnnú mi báyìí.
Ìdúró tèmi náà fẹ́ kí wọ́n náà dùn mí nù, mi ò wá fẹ́ kó pẹ́ jù.
Màámi, ṣé bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ tẹ́ máa máa wò ní tí ọmọbìnrin yìí tó máa ṣe gbogbo nǹkan tó ṣe fẹ́ gbọ́n mi? Mo sọ fún yín pé òun ló pa ẹ̀gbọ́n mi, ẹ believe me.
Wò ó, ṣé ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu ni? Irú èròkérò wo ló rò yẹ? Báwo ló ṣe máa pẹ̀gbọ́n ẹ̀ nítorí ogún? Ọmọbìnrin yẹn ò ń ṣe èèyàn bẹ́ẹ̀ o, tó ti gbọ́.
Sórí pé ọmọ àlè gbá ìwọ yìí láti kékeré tiẹ̀ kò ti fẹ́ máa rọjú mọ́gún àbí? Kí ni ẹ jẹ́? Sọ fún mi, kí ni ọjọ́ orí ẹ gangan gangan? Àti pàápàá kí ni ìwọ gangan mọ̀ nípa ogún? By this time tó ń sọ̀rọ̀ pọ̀ ogún ìwọ. Wo bí ṣe ń wù ẹ́ yìí kò parí kó wájú mi.
Ẹ mo ń sọ tèmi o, mo ń sọ tèmi o, torí tó bá délẹ̀ náà ń sìn ọrùn mi náà ló máa wà o.
Wọ́n ní kó kó ẹ kó wájú mi.
Mo ti gbọ́ yín.
Ẹ̀ṣọ́ wa fẹ́ gbọ́n jù wá lọ ni.
Ṣòro ọmọ ẹ̀. Ṣé ìwọ náà rí sìn?
Ẹ wò,
Orí ọ̀rọ̀ tó ń sọ tó ń jáde lẹ́nu nígboro ẹnu ẹ̀.
ọmọ yẹn onídàkúdà ni, ọ̀dádàgbà ni, onídàkúdà.
Wo kó yá pé kó bá sọ̀rọ̀.
Dání, èmi á bá sọ,
Bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Láti kékeré wọlé.
èmi á bá sọ.
Baby, lẹ́yìn tí Ayọ̀míkún pa ẹ̀gbọ́n mi tán, ó tún jókòó lé ogún ẹ̀. Mo dẹ̀ fẹ́ gba gbogbo ogún yẹn padà lọ́wọ́ ẹ̀. So nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi ń sìn, mo fẹ́ kó máa fẹ́ ìyàwó ẹ̀gbọ́n mi.
Ah, kí ló ń sọ yìí? Fífẹ́ báwo? Báwo ni mo ṣe máa fẹ́ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ for what?
Calm down now.
Now what are you saying? Báwo ni màá yẹ fẹ́ ìyàwó ẹ̀gbọ́n ìwọ wá ń kọ́?
Baby, calm down.
Ok, mo ń gbọ́, mo ń gbọ́ ẹ.
Baby, mo fẹ́ kó gba gbogbo ogún ẹ̀gbọ́n mi fún mi.
Lọ́nà o?
Tó bá ti ń fẹ́yàwó ẹ̀gbọ́n mi, gbogbo ogún yẹn máa jẹ́ titi ẹ̀. Ó dẹ̀ máa tó bá ti jẹ́ titi ẹ̀, ó ti jẹ́ ti tàwa méjèèjì.
Like,
We will be in charge of everything.
oh, wait, wait. Tí n bá get it right, nǹkan tó ń try láti jẹ́ kó yé mi sí ni pé ó máa plan ẹ kí n fẹ́ lady yẹn. Then ogún máa padà jẹ́ tèmi.
Tèmi àti tiẹ̀, baby.
Láti ibẹ̀, a máa wà in control gbogbo ogún, àbí?
Yes.
Okay. I think I can do that.
I know you can do it.
Okay, it's okay, no problem. But on one condition.
What?
Ṣé ń ṣe tó máa bẹ̀rẹ̀ sí ń jowó?
Owó báwo? À ń sọ̀rọ̀ owó.
Ẹ nà àwọn tó ní mo mẹ̀yìn obìnrin ìgbà yẹn ló máa yánsìn wá ní kinní kan ló ṣẹlẹ̀, ó ti ń pẹ́ jù, ó ti ń ṣe kinní kan.
Baby, mo ò lè jowú. Owó là ń sọ̀rọ̀ pẹ̀ náà.
Okay, it's okay. And lastly, ṣé ò ní máa fẹ́ tọ́jú mi?
Ìwọ ló ní mí.
Ìgbẹ̀yìn ni ó dùn olóòkú àdá, àbámọ̀ ni ó kẹyìn ọ̀rọ̀ yín. Ọmọ àwí fún o, ọba jẹ́ ó gbọ́.
Èmi lójú kòkòrò báyìí o. That's
How are you? Well, okay. Níbo ló ti ń bọ̀?
Mo jáde ní, so mo wá ní kí wọ́n relax then bí báyìí.
Oh, good. Ah, má bínú, ó yẹ kí n introduce mi síra yín. Àbúrò mi lélẹ̀.
Oh, really?
Yeah, meet ọkọ mi.
Wow. Ṣé wà okay?
I'm fine, fine. Kí ló ń lọ?
Ẹ Bẹ́wàjì lórúkọ ẹ̀.
What a nice.
Yeah, Adégòkè.
Okay. Ṣé wà okay?
Yeah, I'm fine.
But aunty, ojú wọn fẹ́ look familiar.
Really?
Ah, ṣé ẹ mọ̀ra yín rí tẹ́lẹ̀ ni?
Ó dà pé mo ti rójú yín rí ní motherless home tẹ́ ń pín gift àti owó fáwọn babies.
Tí wọ́n ti ní yànnà pàjá, right?
Yeah.
Yeah, èmi ni.
Wow, that's nice. Oh, that's serious. Kò gbọ́dọ̀ jọ. Sweetheart. Bó o fi ọjọ́ kan sọ fún mi pé ó máa ń ṣerú àwọn nǹkan báyìí.
Ah ah. Gbogbo orí téèyàn bá ṣe kọ́ ló máa ń sọ náà. Ó máa dà ìgbà téèyàn ń sì rè kún ni. Yeah, èmi lórí lóòótọ́.
So, ìwọ náà máa ń ṣe àwọn nǹkan báyìí. Ah, I'm impressed. Ah, that's good. Yeah, that's good. That's good. Yeah, I love that. Èmi náà máa ń ṣe lẹ́kọ̀ọ̀kan.
Mo mọ̀, mo náà mọ̀ kó nice. That is why you love me.
I will always love you too. Kí ni wọ́n máa
Ojú tó ń sọ yìí kò tí, to be honest with you, kò tí ì add up. Bóyá kò ṣàlàyé dáadáa.
Kò ń ṣe driver náà bẹ́ẹ̀ yẹn. Ẹ́ mo kàn fẹ́ kó try láti bá mi gba ẹ̀tọ́ mi ni.
No, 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 see, you can't expect me, a graduate, a stockbroker, kí wọ́n á sọ pé kí ni kí máa lọ ṣe driver fún yẹn kan for whatever purpose. Please, please count me out. Ó ti ń fi lọ́kùlọ̀ rẹ̀ mi o.
Baby, ní sùúrù náà. Ẹ́ jẹ́ kí n explain ara mi fún ẹ.
Mo ń gbọ́.
Meanwhile, ṣó mọ bọ̀bọ́ boyfriend mi tí mo ló máa ń disturb mi yẹn?
Gòkè àbí kí ló porúkọ rẹ̀ yẹn?
Yeah, Gòkè. Mo ti plant ẹ̀ sínú ilé yẹn kó máa fẹ́yàwó ẹ̀gbọ́n mi.
Okay.
So nǹkan tí mo fẹ́ kí wọ́n lọ ṣe nínú ilé yẹn ń sìn, mo fẹ́ kó máa bá mi monitor movement wọn.
Oh.
Yeah.
Tó bá ti wá plant òun sínú ilé yẹn kó máa fẹ́ yàwó ẹ̀gbọ́n, kí ló wá tún ní ìdèmí nínú ilé yẹn fún?
Mo fẹ́ kó lọ máa monitor movement àwọn méjèèjì.
Okay.
Especially bọ̀bọ̀ Gòkè yẹn, láti máa monitor ẹ̀. So that a bá gba gbogbo owó yẹn,
Okay.
ṣó yẹ ń sìn, ó máa jẹ́ ti tèmi àti ẹnìkan.
Oh. Àwa dẹ̀ sá lọ. Tó bá dẹ̀wọ̀n àwọn nǹkan tó bá wọn kó ṣẹlẹ̀ sí wọn.
Yes. I don't care. Mi kẹ́ nǹkan tó bá ṣẹlẹ̀ sí wọn.
Ẹ yìí tó yẹ kọ́kọ́ fi síwájú nìyẹn. Òun náà ò mú wa mú straight wọ́n fi ṣàlàyé nǹkan bẹ́yẹn. Torí bí mo ṣe wà yìí, mo ṣe ń ṣe stock broking náà, straight ni mo wà. So ọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ lọ straight kiri pé everything ó lọ lẹ́sẹ̀lẹ́sẹ̀. Ẹ̀yìn eléyìí ó ti involve owó, ó dẹ̀ ti involve fortune. But baby, wọn náà máa dà mí.
Dàẹ́kẹ̀. You know I love you now. Yes.
Kòkòrò gbé nǹkan mi ṣẹ̀nu wúyẹ́,
So ìgbà wo ni wàá bẹ̀rẹ̀ ṣe?
Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí.
aráyé yìí ó wọ́n burú.
So ẹ ti ṣe nǹkan tó tó báyìí sí bíbá.
Ojú la wò.
In fact, ẹ ti náwó gan o.
Kékeré ló ṣe rí yẹn.
Kí ló fẹ́ fi lè ṣe?
Mo ń rò bóyá kí n bá parí ẹ̀ kí n fún àwọn motherless baby.
Seriously?
Yes.
This is nice. Kí ni ẹ wá fẹ́ fi bíbá yìí náà ṣe?
Mo ṣe ń rò bóyá mi tẹ̀ tí mọ nǹkan tí màá fi ṣe for now.
Ah, ẹ sì mà. Ẹ rò nǹkan tí wàá fi ṣe. I'm homeless o.
Ta lé eléyìí tó kó sí white and black? Ṣé ẹjọ́ wá ni?
Má má bínú. Àti kékeré náà tí wọ́n máa kọ́ wọn tí wọn kì í gbọ́. Nǹkan tí wọ́n bá pè wọ́n sí báyìí náà máa dá sí chọ́chọ́chọ́chọ́ yìí náà ni. Meanwhile, wọ́n ló lọ sí school. Kò dẹ̀ ríṣẹ́. Mo dẹ̀ ní kí n help ẹ̀ ni mo ṣe gbà. Ẹ̀ mọ́mì bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ọmọ márùn-ún ló ti bí.
Eléyìí ọlọ́mọ márùn, ọmọ márùn, ìwọ kí ló fẹ́ fi wọ́n ṣe? Ṣé ó fẹ́ lọ tà wọ́n lọ́jà ni?
Mọ́mí, kò rí bẹ́ẹ̀ ṣe rò yẹn. Ṣẹ́dá wa tálíkà tẹ̀ ń wò yìí, àwọn ò ní opportunity láti máa lọ sí holiday, máa lọ sí beach, máa lọ sí gbogbo ẹ̀. Ìyàwó wa náà lọ́lídé wa, so òun ló fà tá fi máa ń bí àwọn ọmọ consecutively, tá fi ń rẹ́ wọn lé wọn.
Ẹgbẹ́ náà ṣe lọ́jọ́ kóra yín kó ń bíjọ. Ṣe kò lè ṣe kó má fi yọ̀jọ́ nǹkan.
Sorry ma.
Wẹ́ Ayọ̀mí, kí ló dé tí Gòkè ò lè máa wẹ̀ ẹ́? Pending the time tó máa fi rí responsible driver tí eléyìí tó ń ṣe kótókótó kótókótó yìí. Ẹ báwo ló ṣe ń cope pẹ̀lú ẹ̀ náà?
Kò rí bẹ́ẹ̀ máa, òun ló lóun ní driver. Mo mọ mọ́tò wa dáadáa, mọ́mì.
Ṣé ó please ẹ ṣá pẹ̀lú bó ṣe ń ṣe yìí?
Àbí kí n gbé fún yín kó máa drive yín?
Èmi irọ́ o, èmi ò fẹ́ ní kótókótó yìí o. Sórí bàbá Súlè tó ń wà mí, mo please pẹ̀lú ẹ̀ pa. Ah ah, tí bàbá Súlè ò bá ti ráyè, má dé wá ara mi jáde.
Ó yá.
Èmi kẹ̀. Kí wá gba lọ́mọ márùn-ún.
Ẹ wò, màmá bá yín sọ̀rọ̀ létè mi àtọkọ mi ń jáde.
Ṣé o ṣáà lè relocate bíbá tó bá tún padà wá next time?
Oh, definitely.
Next time.
Ó dàbọ̀ ma.
Okay, bye.
Àtijú mọ̀kẹ́ni Adéòtí o ọba lọ́la bẹ́ẹ̀ wá jí lọ́mọ yẹn o, ó ṣà ń lò gbà bó ṣe fẹ́.
Ẹ wọlé.
Àtijú mọ̀kẹ́ni Adéòtí o ọba lọ́la bẹ́ẹ̀ wá jí lọ́mọ yẹn o, ó ṣà ń lò gbà bó ṣe fẹ́. Ìwà ọmọ ni mọ́mọ́ ṣòkì gbẹ́ òwe. Ìwà ọmọ náà ni ẹ̀. Sexy ní mọ́mọ́ ṣòkì gbẹ́ òwe. Mọ́mọ́ ṣòkì gbẹ́. Ọmọ dára kò ní wá. Abúnibí ẹni láyìn sista. Sista wa. Ọmọ dára kò ní wá. Ọmọ dára kò ní wá. Òṣòlù ńlẹ̀ o. Player player ni ọmọ yìí o, ó dára ó dẹjọ́ ṣùgbọ́n àti fìmọ̀ kẹ́ni Adéòtí o ọba lọ́la.
Ẹ̀ ń túraká, ṣé o ti mú gbogbo ẹrù yẹn sí mọ́tò?
Mo ti kó ògbó rẹ̀ nu mọ́tò.
Gbogbo ẹ̀ pátápátá?
Pátápátá, bẹ́ẹ̀ ni mo ti kó bẹ́ẹ̀.
Ẹ ó dà bẹ́ẹ̀, tó bá ti wá délé, bá mi kó jíṣẹ́ pé o.
Àmọ́ kò pé.
Pé ni mo sọ o.
Ǹjẹ́ rí mi ni gbogbo rẹ̀ bí n ṣe rán mi náà ni mo ṣàkó fún mọ́mọ́ ń gbà mo bá débẹ̀.
Àmọ́jọ́ tó fẹ́ stop àwọn èdè rádaràda tó ń sọ yìí náà ni.
Ẹ má wọrí, díẹ̀díẹ̀ náà ni.
All right, ó ṣe gan ni, kó bá mi kí wọ́n jẹ́ pé mi tó bá ti délé. Kó take care rẹ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ dé. Má pẹ́ délé, mi ò ní ó yá mi kọ́kọ́ o.
Mẹ́ra ní pẹ́.
Ah, ta ló ń?
Oh, má bínú pé mi ò introduce ẹ sí ẹ. Ọmọ ọ̀dọ̀ tí mo gbà fún mọ́mí Jíbọ́lá ni.
Oh, okay, like ọmọ ọ̀dọ̀ wọn àbí?
Yes.
But why tó jẹ́ kí n mọ̀ kí n tiẹ̀ lè fi nǹkan ránṣẹ́ sí mọ́mì?
Okay o, kò tí ì late, wàá máa ṣe yẹn weekend tó ló ń padà bọ̀ ń bíbá.
It's okay, it's okay. Anyway, you have a nice place here.
Ah, má bù mí jàre.
Where?
Ibi kékeré tí mo kàn fi orí mi pamọ́ sí lélẹ̀.
Ah, ah, eléyìí ló ń pè kékeré. Look at it, it's lovely. I like it anyway.
Mo ti gbọ́, o ṣé gan ni. Ṣé wàá dẹ̀ lè máa bá mi gbé bíbá àti kájọ máa gbé bí?
Ah, ó fẹ́ kí n move in pẹ̀lú ẹ. Really? Okay. Mo ti gbọ́ ẹ.
Oh,
I love you, but on one condition. Màá máa lọ bí iṣẹ́ o.
No problem. Of course, mi lè ní o má ṣiṣẹ́.
Okay, no problem.
Thank you. Yeah, let me take you around. Yeah, this is the living room, so this is the dining.
Okay. Okay.
Yeah.
Ohun tí ó dá ó yé ohun tí ó dá o.
Àǹtí Ṣèyí, àǹtí Ṣèyí.
Àbúrò mi.
Ẹ kàn ṣáà ń fresh sí ni ṣá.
O ṣíọ.
Ọlọ́run.
Àwọn ètè pa mí kú. Jọ torí Ọlọ́run, kí ló dé tí mi ò ṣe ní fresh? Kí ló dé tí mi ò ní fresh? Ìgbà tó jẹ́ pé ayé mi ni mò ń ṣe, mi ò ṣayé aláyé.
Akú ti wọ́kọ̀ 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 àárọ̀ kan fẹ́ àdẹ̀ ti gba kámú. Nítorí ẹ̀ lèmi ṣe ń ṣe fàájì ara mi kiri orí street o. Ọ̀ mi lè wá kú.
Ẹ̀yin kẹ̀. Ẹ̀hẹ́n, ṣé tẹ̀ ti rí ọkọ àǹtí Ayọ̀míkún?
Mi ì tí ì rí o, àmọ́ ti sọ̀rọ̀ ẹ̀ fún mi lórí fóònù gan.
Oh my God, tẹ bá rí bọ̀dá yẹn. Very handsome. Ọlọ́run, wọ́n nice gan, tẹ bá rí wọn.
Mo tiẹ̀ ti rí picture ti send ẹ̀ sí mi, ó dẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ fún mi fún mi fún mi, but mi ì tí ì lọ tí mo.
Ìjókòó ọ̀rẹ́ mi. Báwo ni?
Hello.
You must be Adegoke.
Yeah.
Ẹ jẹ́ kí mi ṣe introduction o. Yeah. Ọ̀rẹ́ mi kan ṣoṣo tí mo ní, my very close friend, òun lè ṣe yìí.
Ṣé bó ṣe kọ́ máa sọ̀rọ̀ mi ṣákálá nìyẹn, bó ṣe máa introduce mi ṣákálá nìyẹn?
Ó dà, mo ti gbọ́, jẹ́ kí n introduce ẹ dáadáa ńgbà yẹn. Ọ̀rẹ́ bí ọmọ ìyá, ọ̀rẹ́ mi kan ṣoṣo, my very pretty friend.
Oh.
Epitome of beauty. Yeah, she's a very good friend of mine.
Nice.
Ọ̀rẹ́ tó ti di ọmọ ìyá ni wá.
Ẹ wo Uncle Adegoke, ẹ ti da ọ̀rẹ́ mi lọ. Because kò sígbà tí mo pè báyìí tí ò kì í sọ̀rọ̀ yìí. Adégòkè, Adégòkè, ìsìgbà.
Ṣé fẹ́ máa wúra lórí bí báyìí? Wọ́n ṣẹlẹ̀ lè jù rẹ̀.
Kò ṣe mẹ́lẹ̀ ju ẹjọ́ ló máa rọ̀ látà.
Bẹ́wàjì, kí ló tó ṣe wọ́n lálejò? Tí ẹ má worry, èmi gangan ni màá ṣe lálejò fúnra mi.
No, àjọ máa tẹ̀sẹ̀ ní.
Kí ni nǹkan tẹ̀tẹ̀ fẹ́ náà?
Wọ́n wọ̀ ní mo mọ gbogbo tó fẹ́ yìí. Mo mọ gbogbo.
Ó mọ ọ́fíìsì mi. Ṣé o ti wọ́n mú ọmọdé lọ nìyẹn? Ìsókè Ọlọ́run ṣe tiwa náà fún àjọ kan. So, gẹ́gẹ́ bá a ṣe ń bọ̀rọ̀ wá bọ̀.
Gbogbo nǹkan tó yẹ ká ṣe àti ṣe everything gba ibi títí. Mo sáà rí owó ẹ̀ gbà.
Why? Kí ló tẹ̀rọ gbà? But wọ́n náà ti fún yín check now.
Bẹ́ẹ̀ ni sir, wọ́n ti fún mi check, but wọ́n sign check ẹ̀. Mo dẹ̀ pé madam pé gba check, wọ́n á ní pé ẹ̀yin lẹ ní right àti sign ti check ẹ̀. So tó yẹ mo ṣe wá báyìí.
Okay, if that's the case, mo wá ń sìn jẹ́ sáré sign ẹ̀.
But sir, kò sí báyìí sir, ó wà lọ́fíìsì sir, kò mú dání.
Ó wà lọ́fíìsì. A jẹ́ pé tó bá di Monday ni màá sign ẹ̀ nìyẹn.
Okay sir.
Alright, tó bá di Monday.
Mo fẹ́ máa lọ sir.
Okay, no problem.
Ó dà sir.
Yeah, I'm here Monday.
Ṣé mánéjà mi?
Yeah, manager ni.
Ẹ fẹ́ gbowó jáde àbí?
Bẹ́ẹ̀ ni, a fẹ́ gbowó jáde.
Bẹ́ẹ̀ wá jí lọ́mọ yẹn o, ó ṣáà ń lò gbà bó ṣe fẹ́.
Ok, ẹ ṣáà kú iṣẹ́.
Àti Jùmọ̀kẹ́ ní Adéòtí o, ọba lọ́la. Bẹ́ẹ̀ wá jí lọ́mọ yẹn o, ó ṣáà ń lò gbà bó ṣe fẹ́.
Àbẹ́ tẹ̀rí ẹ̀yin ọ̀rẹ́ mi. A máa bá sọ kò ní gbọ́. A máa lóun love Gòkè, òun love Gòkè. Gòkè tá a dẹ̀ ń sọ̀rọ̀ ń pa ẹ̀, òun àtìyàwó brọ́dà ẹ̀ wọ́n jọ ń jáde.
Tell me something.
Ọ̀rẹ́, mo mọ nǹkan tí mò ń sọ, even wọn tún jọ ń bára wọn lájọṣepọ̀.
Ah ah. Ṣé bí boyfriend mi ní Gòkè? Kí ló kàn yín náà? Kí ni big deal tó Gòkè boyfriend mi tó bá tẹ̀lé ìyàwó ẹ̀gbọ́n mi jáde?
Ló ṣàkókò fún. Tí kò bá rí, kò ní sọ fún ẹ. Tí kò bá gbọ́ nǹkan lẹ́nu àwọn ará àdúgbò, àzọ̀rẹ́ kò ní jẹ́ kó mọ̀ náà. Wá nǹkan ṣe sí náà sọ fún ẹ.
Wò ó ọ̀rẹ́, mo ti mọ̀ pé kò ní gbọ́. Ó mọ̀ ìfẹ́ ti rúbọ lójú. Wọ́n bá sọ kò ní gbọ́, nǹkan tó máa sọ náà nìyẹn.
Ok o, kí lẹ wá fẹ́ kí n ṣe ń sìn? Ṣé kí n fi boyfriend mi lẹ̀ ni? Ṣé máa fún mi boyfriend yín tí bá fi Gòkè lẹ̀? Ẹ sọ̀rọ̀.
Wo ìyàwó àbẹ̀ni, ẹ calm down. Ṣùgbọ́n ọ̀rọ̀ òkèèrè ni, tí kò bá lé kan, ó máa dín kan. Kó wá nǹkan ṣe sí ló ń sọ fún ẹ.
Wo fún mi ní nǹkan tí mo ní mo fẹ́ mu, kó dé mi lọ.
Wo nǹkan tó wà lélẹ̀, ẹgbà ilé.
Kí ni? Kí n máa ní pimples àbí? Ọ̀gbẹ́ni wọnú ṣọ́ọ̀bù kò mú jù sí jáde.
Ẹ fẹ́ jẹ mí gbárùn àbí? Ẹgbẹ́ lè jà.
Ṣe àgèrè àkọsílẹ̀ ẹ̀dá òní tà sí. Stop playing around ọmọge àti Jùmọ̀kẹ́ nìyẹn.
Okay, how far? Ṣé wà okay?
Fine, fine.
Báwo ni?
Fine.
Ìyàwó nǹkan.
Ó wà lókè.
Mo ń gbọ́rọ̀ yẹn dáadáa ń tà. Just keep it up.
Everything will soon be over. Hmm?
Adéòtí ọba lọ́la.
And we'll be together again.
Okay.
Lọ́mọ yẹn o, ó
Huh?
No problem.
ṣàlùgbà bó ṣe fẹ́.
Mo ń bọ̀, mo fẹ́ mú nǹkan mi.
All right.
Àti Jùmọ̀kẹ́ ni Adéòtí òun ọba lọ́la. Bẹ́ẹ̀ wá jí lọ́mọ yẹn o, ó ṣàlùgbà bó ṣe fẹ́.
Ṣé o fẹ́ kí n jáde ni?
Sweetheart,
Dog,
kò ṣe pé mi ò fẹ́ kó lọ. Àmọ́ ibi tó ń lọ yẹn, ó wù mí kí n tẹ̀lé lọ.
ọ̀rọ̀ business ni mò ń bá lọ. Tó bá yẹ pé a kò fẹ́ lọ kí uncle ni, àbájọ lọ náà, ṣé mo kọ́ máa ráyè attend sí wa dáadáa? But eléyìí tí mò ń lọ yìí, ọ̀rọ̀ owó ni, let me just go, mi ní pẹ́.
It's alright.
Hmm?
It's alright.
Kí ni kí n bá rà?
Anything.
Okay, take care. Ń bọ̀, mi ní pẹ́ dé.
Níbo? Is that all? O kàn dẹ̀ lè dìde bẹ́ẹ̀ yẹn máa lọ.
What do you want?
I don't know.
Kí ló? Oh. Okay, come here.
Àti Jùmọ̀kẹ́ ni Adéòtí o ọba lọ́la. Bẹ́ẹ̀ wá jí lọ́mọ yẹn o, ó ṣàlùgbà bó ṣe fẹ́. Àti Jùmọ̀kẹ́ ni Adéòtí o ọba lọ́la. Bẹ́ẹ̀ wá jí lọ́mọ yẹn o, ó ṣàlùgbà bó ṣe fẹ́. Ìwà ọmọ ni mọ́mọ́ ṣòwò kí gbẹ́ òwe. Ìwà ọmọ náà ni ẹ̀ sexy mọ́mọ́ ṣòwò kí gbẹ́ òwe. Mọ́mọ́ ṣòwò kí gbẹ́ ọmọ dára kò ní wá abúnibí ẹni láyé sista. Ọmọ dára ọmọ dára kò ní wá.
Mo ní kó súnmọ́ bí. Mo ní kó súnmọ́ bí. Súnmọ́ bí. Ṣolú lọ́rọ̀ gbọ́ ẹ. Why tí gbogbo kí n ṣe wà dusty báyìí?
Ẹ sì sà, ẹlẹ́kẹta ti máa nu ara mọ́tò ìlélẹ̀.
Shut up, shut up. So, o ò fọ mọ́tò yìí láàárọ̀ yàbí?
Ẹ sà, mo fọ ẹ wo bí dọ́ọ̀sì tó wà ládùúgbò yìí, wọ́n ti pọ̀ jù, wọ́n cause environmental pollution, wọ́n ṣe affect our living things, no affect our non-living things.
Tí dust bá tiẹ̀ pọ̀ lérí àyè, kò yẹ kí wọ́n mọ bóyá máa protect mọ́tò yìí tí dust ò fi ní sí lára ẹ̀.
Mo try, sir, màá tún try. Ẹ̀yà tá a bá dójú ọ̀nà, tá a bá kó mi tí dust wà yìí, màá park, màá sáré nù, ẹ̀rì kó máa wà ókè tá a máa fi dé tá.
No, is that what you are telling me?
I'm sorry, sir. I'm sorry.
Sorry for yourself. Má worry.
Sorry.
Akèrègbè ló máa júwèé ibi tí máa fòkùn sí, ṣùgbọ́n.
I'm sorry, sir. Sorry, sir.
Wá wá wá, kí ló fẹ́ ṣe?
Mo rò bá ń jáde ni, sir.
Ká máa lọ bó. Mo ti sọ ìpàjọ́ lọ ni. Bá ń gbé kọ́kọ́ wọjà.
Okay.
Mo wà pa.
Ibo ló wá lọ sìn?
Mo fẹ́ dọ́dọ̀ uncle mi ni.
Eh.
Yeah. But ìyàwó mi wà lókè ṣá.
Okay.
Ah, níbo ló ń lọ?
Ẹ̀hẹ́n, ṣe bọ́dọ̀ ń kó ẹ̀ ló ń lọ.
Ẹ bọ, ṣé bí ìyàwó mi ló wá kí?
Ẹ̀hẹ́n, ṣé mi lè lọ sọ́dọ̀ ọkọ ẹ̀ ni? Mi lè tẹ̀lé ẹ lọ síbẹ̀.
Ó ṣàǹlò gbà bó ṣe fẹ́. Àti Jùmọ̀kẹ́ ni Adéòtí ó ọba lọ́la. Bẹ́wàjì lọ́mọ yẹn o, ó ṣàǹlò gbà bó ṣe fẹ́.
Ó ṣì dànù.
Èékánná wo kòkó mọ́ wá o ẹ̀ ìfẹ́ mi ẹ̀. Èékánná wo kòkó mọ́ wá o ẹ̀ bẹ́ẹ̀ ni. Àkọsílẹ̀ kò ní lè tà sí, má má tà sẹ́ àgèrè yé. Àkọsílẹ̀ dá ò ní tà sí. Stop playing around ọmọge àtijú mọ̀kẹ́ni yẹ. Ohun tí ó dá ó dá, ohun tí ó dá ó dá.
Ẹ ṣe gan sá. Hello. Girlfriend mi ni ẹ sá.
Girlfriend ẹ àbí kankan?
Daddy, ìyàwó àfẹ́sọ́nà mi, òun ni mo fẹ́ fẹ́ sílé báyìí.
Ẹ kò sọ bẹ́ẹ̀. Ọmọdé ti rẹwà ju kó fi ṣe girlfriend lọ. So òun ló fẹ́ fẹ́ gangan sílẹ̀.
Thank you, sir. Bẹ́ẹ̀ni, sir.
That's good. Ẹ kí lorúkọ ẹ o?
Bẹ́wàjí ni sir.
Bẹ́ẹ̀ni, Bẹ́wàjì lórúkọ ẹ̀.
Orúkọ yẹn náà tún dùn. Bẹ́wàjì, what a lovely name.
Ẹ ṣé gan sir.
Thank you, sir.
Okay, no problem. Ẹ Bẹ́wàjì, jọ wọ́n máa lọ síta.
Sir.
Mo fẹ́ bá ọkọ ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé sir.
Baby, màá bá yín ta.
All right.
Ọmọbìnrin yóò sọ pé ó fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ sir. Mo fẹ́ fẹ́ sílé mi, sir.
Òun ló fẹ́ fi ṣìyàwó.
Bẹ́ẹ̀ni, sir. Ṣé kò sí wàhálà?
No, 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 no. Ẹ ṣe mi, spirit mi
Daddy ló sọ fún mi. Yes. Daddy, ẹ̀kọ́ ọmọ Bẹ́wàjì ni, ọmọ dáadáa ni. Ọmọ tó dáa ni daddy. Ọmọ dáadáa ni, bẹ́ẹ̀ ni sir. Tó bá sọ náà. Ẹ ṣe sir, ẹ jẹ́ máa lọ. Thank you, sir.
I don't mind. Ọlọ́run, mo ní láti rí gẹ́mi tí mo lọ. Sweetheart, mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ látẹ̀kọ́ ò dá mi lóhùn.
Nílẹ̀.
Baby, kí ló ṣe ẹ́? Talk to me now.
I am not just happy.
Inú ẹ̀ ò dùn. Kí ló ṣẹlẹ̀? Ṣé o need anything ni? Kí ló fẹ́ sọ fún mi?
Kí lorúkọ bọ̀bọ̀ abirùn yìí? That's your driver. What's that his name? Kí lorúkọ yẹn náà?
Martins.
Yeah, Martins.
Ah, my driver.
Your driver. I don't know. Mind mi ò lọ pẹ̀lú rárá. I have these strange feelings about him. I don't like him.
Driver mi, Martins. Kí ló ṣe fún ẹ? Ṣé nígbà tí mo ṣe kó rude sí ẹ, kí ló ṣẹlẹ̀?
Rudeness yẹn gangan náà ni. Rude yẹn náà ni. Ṣó dẹ̀ mọ̀ pé tí ó bá ti di pé ọmọọṣẹ́ ti ń rude sọ́gà ẹ̀, wàhálà ti ń dé nìyẹn.
Mo trust Martins. Nígbà tí ò sick, tí ò yọnu, tí ò ríṣẹ́ sílé epo, why tó máa rude ẹ for what? Kí ló bá yẹn dé? Kí ló fẹ́ fà yẹn? All the same, jọ̀ọ́ má bínú, ìwọ ni máa bẹ̀. Ẹ̀ ṣùgbọ́n bá mi dáríjì.
Ọ̀rọ̀ má bínú kan lélẹ̀. Listen, I want him sacked.
Sweetheart, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé o mọ̀ wípé tá a bá sack Martins, bí ìgbà tá a fìyà jẹ àfìyà jẹ àwọn family ẹ̀ ni? Àwọn kan wà tó depend lóhùn fúnra ẹ̀ lórí. Tí a bá sack òun, bí èèyàn 20 la fìyà jẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jẹ́ ká fi lè fa létí, kò ní ṣẹlẹ̀ mọ́. Please.
Kí ló kàn mí pẹ̀lú yẹn? Ẹ nà ó, kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn?
Baby.
Wo fi mí sílẹ̀ jàre.
Please now. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Sweetheart. Mo mọ̀ pé kò kàn ẹ́ bọ̀. Wo bí pé mi mo ṣe, ó dà fi yá mi. Tí n bá ṣàṣẹ wá ṣàdáríjì mi. Please. Sweetheart.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ, má worry.
For my sake. Oh no.
Just talk to him, okay?
Martins! Etí ń yọ ẹlẹ́nu tẹ́lẹ̀ ni.
Ara
Ọ̀ tí ẹ̀ fi yẹn lẹ̀. Martins, kí ni gbogbo rádaràdà tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Jọ, Martins, kí ló gbé tó ń gbé? Kí ló ṣe, kí ló ra ilé ẹ? Kí ló ṣubú tẹ̀? Kí ni problem ẹ?
sorry ma, gbogbo ìtẹ̀yìn sọ yìí nígbà tẹ́ ṣe ń sọ̀rọ̀ in parable ni kò yé mi ma.
Ẹ gbà mí. Iṣẹ́ èèyàn máa ní iṣẹ́ ẹranko. Martins, ìwé mélòó ló kà? Òun sọ fẹ́mi pé mi ń sọ̀rọ̀ in parables, èmi ń fi òwe sọ̀rọ̀, àbí? O ò fẹ́ mọ nǹkan tó ṣe. Jọ, kí ló ṣubú tẹ̀ ẹ̀ náà? Èmi ò mọwọ́ tó ní tó kó sápò tó wá pé wàá ṣàìlè kó wá ṣeré fún ẹ. Jọ, ìjọ́wọ́ ló dé, ìjọ́wọ́ ni gbogbo rẹ̀ ní dẹ́sẹ̀ tó fún ọmọ ló sọkọ mi?
Ha, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ma. Ok, ẹ má bínú.
Ṣó wà òkè? Ara gbéraga tá à ń sọ náà nìyẹn. Mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Instead kó fún mi ní explanation, sọ mi pé you are sorry. Ṣé you are sorry nìkan tí mo fẹ́ gbọ́? Mo ní kí ló tó rú sí ọkọ mi.
Mi ì fẹ́ bá yín argue ni ma, mi ì lè rúùsì wọn, ẹ má bínú.
Ó dáa, ó ti yé mi. Iṣẹ́ ti tán bíbọ̀, ó ti padà jẹ́.
Ẹjọ́ tó lọ náà, ẹjọ́ ọmọ márùn-ún ni, ọmọ márùn-ún onílé ẹjọ́, ẹjọ́.
Ṣó wà òkè? O gbà tó mọ̀ wípé o ní ọmọ márùn-ún lé. Wáyé kó mọ̀ wípé ọ̀nà ìjẹ èèyàn máa ń túnṣe ni.
Madam, mi ì fẹ́ bá yín argue, mi ì rúùsì ẹjọ́. Bí ẹ pa mí sí ẹ má pa mí sí ẹjọ́.
Kò sí wàhálà.
Ẹjọ́ tó lọ náà.
Kò sí problem. Mo mọ̀ nǹkan tí màá ṣe. Kò sí problem.
Ìjọba ẹjọ́.
Dáhùn dídé ìjọba dọ̀bálẹ̀ òun bá fògùn dọ̀bálẹ̀ fún mi.
Ah, rárá mà.
Sweetheart.
Jọ, mo ń bọ̀, mo fẹ́ dé pharmacy.
Ọ̀rọ̀ ẹ̀ má pẹ́ dẹ̀.
Okay.
Ọ̀gá ẹjọ́ tó lọ náà. Ẹjọ́ tó lọ náà. Wọ́n lè pè é ẹjọ́ tó lọ náà.
Ṣé o bá máa ṣe fẹ́ ṣọkọ mi léṣe ni?
What's wrong with you?
Ṣé o fẹ́ ṣe ọkọ mi léṣe ni?
Ẹjọ́ tó lọ náà, ẹ̀wọ̀ ẹ̀sà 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 mà, èmi ní búrẹ́dì náà family wa ẹjọ́. Àwọn márùn-ún ni ẹjọ́ tó lọ náà.
Hello, sórí tí bá gbá ẹ nípa, bí ló máa ti lọ dúró.
Ẹjọ́ tó lọ náà ẹjọ́. Ẹjọ́ ẹjọ́ ẹ bá mi dúró, ẹ bá mi dúró, ẹ bá mi sí tòsí, ẹ bá mi sí tòsí ẹjọ́ tó lọ náà.
Jọ̀ọ́ jọ̀ọ́, jẹ́ ká dáríjì. Please.
What's all this?
Mo ń bẹ̀bẹ̀ ni. Ẹ jọ.
Ẹnu òpùrọ́ kan kì í ṣẹ̀jẹ̀, ẹnu òpùrọ́ kan kì í yọ̀nà. Player, player, wọ́n pọ̀ nígboro. Ẹnu òpùrọ́ kan kì í ṣẹ̀jẹ̀, ẹnu òpùrọ́ kan kì í yọ̀nà. Player, player, wọ́n pọ̀ nígboro. Come and see wetin I saw, abracadabra, ojúbojú. Game time, game time, òpùrọ́ pọ̀ o. Come and see wetin I saw, abracadabra, ojúbojú.
Má bínú jàre, traffic yẹn pọ̀ ni. Afa ó ló fẹ́ rí mi.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀ láàrin wa àti driver?
Driver. Martins. Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ó lóun threatening o. Why are you doing that?
Lọ́nà wo?
Ó yẹ kó yí ẹ náà.
Kí ló ní mo ṣe fún òun?
Bọ̀bọ́ yẹn ló ń disturb òun gan nulẹ̀ yẹn. Why?
Ó ti ń yé mi báyìí. Ṣé orí bọ̀bọ̀ yẹn ó ń mi lára? Ó dẹ̀ mọ plan mi àti ẹ̀. Ó mọ nǹkan tó ní kí n lọ ṣe ń lè yẹn. Mo ti ń rí bọ̀bọ̀ yẹn bíi oh get, ó ti ń dá ipò tí fẹ́ máa dì mí lọ́wọ́. In fact, mo ti ń suggest bóyá ká sack ẹ̀.
Sack ẹ̀?
Ẹ náà.
For what? Tó bá sack ẹ̀, ṣe oníṣẹ́ mi tó fẹ́ fún ni.
But ṣé mo lè bẹ̀rẹ̀ kan lọ́wọ́ ẹ̀? Kí ni interest ẹ nínú bọ̀bọ̀ yẹn?
Ó ṣáà mọ̀ pé mi mo mú wá sínú ilé yẹn.
So?
Àmọ́ moreover, bóyá ń wo Martins yẹn, ó ní breadwinner family ẹ̀. So kí ló fẹ́ kó máa jẹ́?
Báwo ni ẹ ṣe kàn mí?
Ó kó ẹ nà ó, ó dẹ̀ fi rẹ sí position bọ̀bọ̀ yẹn. Fi rẹ sí position ẹ̀ nà ó.
So kí ló fẹ́ báyìí?
Anyways, nǹkan tí máa sọ fún ẹ ni pé mi ì fẹ́ gbọ́ anything láàrin wa àti ẹ̀ mọ́. Mi ì fẹ́ kó disturb bọ̀bọ̀ yẹn mọ́. Good day.
Ìgbẹ̀yìn ni ó dùn olóòkú àdá, àbámọ̀ ni ó kẹ́yìn ọ̀rọ̀ yín. Ọmọ àwí fún o, ọba jẹ́ ó gbọ́. Ìgbẹ̀yìn ni ó dùn olóko àdá, àbámọ̀ ni ó kẹ́yìn ọ̀rọ̀ yìí. Ọmọ àwí fún o, ó yá gbọ́. Ohun ọwọ́ mi ò tó máa fi gángan wá. Ìgbẹ̀yìn ni ó padà wá dà o. Ìgbẹ̀yìn, ìgbẹ̀yìn ló dẹ̀jọ́. Ìgbẹ̀yìn ní káró ṣe jẹ́jẹ́. Ẹnu òpùrọ́ kan kì í ṣẹ̀jẹ̀, ẹnu òpùrọ́ kan kì í yọ̀nà. Player, player, wọ́n pọ̀ nígboro. Ẹnu òpùrọ́ kan kì í ṣẹ̀jẹ̀, ẹnu òpùrọ́ kan kì í
Why are you crying?
Kò sí kankan.
yọ̀nà.
Kò sí kankan, then kí ló dé tí wọ́n ń sunkún? Talk to me, what's wrong with you?
Adégòkè, ṣó fẹ́ gbọ́? You are my problem. Ìwọ nìṣòro mi. I'm scared of losing you. Sweetheart, I don't want to lose you. Tó bá fi mí sílẹ̀, ayé mi máa bàjẹ́. Kò sí nǹkan tí mo fẹ́ máa dúró ṣe mọ́. That will be the end of me.
The end. Ṣó fẹ́ kú ni?
Mo lè kú. Jọ, tó bá fi mí sílẹ̀ sí kí ló tún fẹ́ máa dúró ṣe? Mo lè kú.
It's okay, it's okay. Listen to me. I love you so much. Yeah, I love you. Yeah, mo nífẹ̀ẹ́.
You mean it?
I do. Okay, calm down. Ṣó ń gbọ́ mi báyìí? I promise I will love you till the end of my life.
I love you so much.
I love you.
Thank you, thank you.
It's okay, it's okay, it's okay, it's okay.
I love you. Adegoke, I love you so much.
No, it's okay, it's okay, it's okay.
Kòkòrò gbé nǹkan mi ṣẹ́nu wúyẹ́.
Ẹ dúró náà.
Ara ayé yìí ó wọ́n burú.
Ṣé ẹni mẹ́ta lè dúró ní méjì méjì ni?
Ojú la ń wò inú pé gba òpùrọ́ kan kì í ṣẹ̀jẹ̀, òpùrọ́ kan kì í lànà.
Ọba rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe má jẹ́, odò ọba náà ò ṣe rọ́lù, Bẹ́wàjí rán mi níṣẹ́.
Pléyà pléyà wọ́n pọ̀ nígboro, òpùrọ́ kan kì í ṣẹ̀jẹ̀, ẹnu òpùrọ́ kan kì í yọ̀nà.
Mo débẹ̀ tán, mo lọ ń yófẹ̀ẹ́ fún Máyọ̀kún.
Báwo ni Gòkè? Báwo ni iṣẹ́? Èmi gan tẹ̀ ti rí lójú ẹ̀ pé ó fine.
Yes, sir.
Ṣé o ṣáà ti dáadáa ní ìdí iṣẹ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun. Ok. Daddy àti mummy ńkọ́?
Àwọn wà dáadáa.
Olúwa ṣeun. Ṣé ò ń ṣe ojúṣe ẹ?
Daddy, ẹ trust me. Gbogbo ẹ̀tọ́ mi pátá ni mo ń ṣe gẹ́gẹ́ bí ọmọ gidi.
Ok.
Gbogbo ẹ̀tọ́ yẹ kí n ṣe fún wọn lásìkò pátá ni mo ń ṣe fún wọn.
Ló ń ṣe fún wọn.
Yes, sir. Wọ́n wà okay.
Jíjẹ, mímu wọn, ṣo mọ̀ pé ọrùn ẹ ló wà?
Wọn ò gbọ́dọ̀ lack anything. Mi ò dẹ̀ fẹ́ kí wọ́n pè mí kán fẹjọ́ ẹ̀ sùn. Ó ní nǹkan kan tí fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Gòkè, ṣé o ò pẹ̀yàn kankan lẹ́kún?
Pààyàn lẹ́kùn? No sir, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ok. Ó ní ìdí tí n fi béèrè bẹ́ẹ̀. Nítorí sórí kò sí àṣegbé nílé ayé yìí. Ọ̀nà tí èèyàn dẹ̀ lè fi pààyàn lẹ́kún ó pín sọ́nà oríṣiríṣi. Either nínú ìwà ẹ̀ síyàn, either ìfẹ́, o lè fi ìfẹ́ pààyàn lẹ́kún, o lè fi ọrọ̀ ẹ, o lè fi pààyàn lẹ́kún, o lè fi ìwà ẹ, o lè fi pààyàn lẹ́kún. So ọ̀nà tí èèyàn lè fi pààyàn lẹ́kún ó pọ̀ lọ. Mo fẹ́ kó rò dáadáa. Ṣé o ò pa anybody lẹ́kún?
No, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ sir.
Ok. Nítorí pé ẹ̀dákẹ́dá tó bá pa ọmọlàkejì ẹ̀ lẹ́kún, tó bá tásìkò tó fẹ́ fẹ̀yìntì wípé kóun máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ó lè jẹ́ ìgbà yẹn ni ọba ẹlẹ́san ló máa bẹ̀ wò. Nítorí pé kò sí àṣegbé nílé ayé, àṣepamọ́ ló wà. Inú gbogbo nǹkan tó bá ń ṣe, mo fẹ́ kí o máa fi tọ́lọ́run síwájú. Nítorí pé téèyàn bá fi ọ̀nà ẹ̀bùrú tó fi kó ọrọ̀ jọ, tó bá tó àsìkò tó yẹ kó máa jẹ ọrọ̀ náà, ó dá mi lójú pé ọba Ọlọ́run á bẹ̀rù ẹni bẹ́ẹ̀ wò.
Ẹ ṣé gan sir.
It's just a word of advice. Ó ti yẹ nítorí pé ìwọ náà ti dọkùnrin sìn.
Ẹ ṣé sir.
Ó ti yẹ. So nínú gbogbo nǹkan tó bá ń ṣe, máa fi tọ́lọ́run ṣe, kó dẹ̀ máa níbẹ̀rù Ọlọ́run. Ṣé o ti gbọ́?
Ẹ ṣé gan sir.
Àwọn ọ̀rẹ́.
Baby, kí ló fẹ́ ṣe lórí ọ̀rọ̀ properties yẹn báyìí?
Yes, ma'am. Actually, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe sí náà. Though, mo rò wípé nǹkan tó bá ti sọ, because your wish is my command.
Nǹkan tí bá ti sọ.
Yes.
Well, èmi rò pé ká ṣe bó bá yẹ sọ náà ni.
Nǹkan tí wọ́n bá ti sọ, òun lèmi máa ṣe.
Oh, okay. Anyway, bóyá tá a bá ti délé a máa sọ mọ́ nípa ẹ̀. Mo mọ̀ pé idiot yìí wà níbí. Onídàá ká máa sọ.
Ọ̀gá ọ̀gá, ẹ máa keep secret o.
Onídàá ká máa sọ rubbish yìí lójú ẹ̀.
Máa keep secret gan.
Ìwọ nọ́mbà wí ni. Kí ni ìṣòro wọ bọ̀bọ́ yìí náà?
Sorry ma, sorry ma.
Má dá lóhùn bébí. Ó jẹ́ kọjú síwájú ní tiẹ̀.
Sorry sir.
Adégòkè, ṣó fẹ́ gbọ́? You are my problem. Ìwọ ni ìṣòro mi. I'm scared of losing you. Sweetheart, I don't want to lose you. Tó bá fi mí sílẹ̀, ayé mi máa bàjẹ́. Kò sí nǹkan tí mo fẹ́ máa dúró ṣe mọ́. That will be the end of me.
The end. Ṣó fẹ́ kú ni?
Mo lè kú. Jọ, tó bá fi mí sílẹ̀ sí kí ló tún fẹ́ máa dúró ṣe? Mo lè kú.
Báwo ni mo yẹ fẹ́ ṣàlàyé lè?
Kòkòrò gbé nǹkan mi ṣẹ́nu wúyẹ́, aráyé yìí ó wọ́n burú.
Báwo ni mo ṣe fẹ́ explain fún Bẹ́wàjí pé mo ti ń yófẹ̀ẹ́ fún Ayọ̀míkún?
Ojú là ń wò ó, inú ń ké ga, òpùrọ́ kan kì í ṣẹ̀jẹ̀, òpùrọ́ kan kì í lànà.
To be sincere,
Pléyà pléyà wọ́n pọ̀ nígboro, òpùrọ́ kan kì í ṣẹ̀jẹ̀, ẹni òpùrọ́ kan kì í yọ̀nà.
I'm in love with Ayọ̀míkún. Wọ́lọ́run,
Pléyà pléyà wọ́n pọ̀ nígboro.
ṣé mo ti wá dáràn báyìí?
Àti Jùmọ̀kẹ́ ní Adéòsì o, ọba lọ́la. Bẹ́wàjí lọ́mọ yẹn o, ó ṣàn ló gbà bó ṣe fẹ́. Àti Jùmọ̀kẹ́ Kẹ́ni Adé òtí òwò bá lọ́la Bẹ́wàjí lọ́mọ yẹn o, ó ṣàǹlò gbà bó ṣe
Darling, fún ẹni bá. Yeah, fine. Ọlọ́run, wrestling wà interesting bàjẹ́. Very, very interesting. Son kò lè enjoy ẹ̀ dáadáa.
Ayọ̀,
Yes.
fẹ́ bá ẹ sọ̀rọ̀ kankan.
Sweetheart, jẹ́ ká sọ later now. A máa sọ ní bedroom later.
Please, ó wà very important.
Now.
Like, bí a kò lóògùn ní díẹ̀.
Of course, my very reduce.
Right here by Manic Crazy Steve breaks it up in two.
You know I will do anything for you. Anything for my baby. But wrestling you are very interesting. I'm listening. Okay, you want to tell me you love me? You want to show me some love? Okay. Oh, you want to buy me Ferrari?
Ayọ̀míkún, mo ṣẹ̀.
Ṣe mi.
Mo ṣẹ̀, mo tún ṣẹ̀ lẹ́dàá ẹ̀.
Adegoke. Oh, ṣe mí. In fact, oh, lè ever ṣe mí.
Ayọ̀míkún, mo ṣẹ̀. Àwọn nǹkan wà tí mo ti ń fi pamọ́ fún ẹ látijọ́. And mo rò bóyá mo lè. I don't think I can keep it anymore. Like, ẹ̀rí ọkàn ò jẹ́ ń gbádùn. Mo rò pé mo ti ready láti open up everything fún ẹ sí.
Ìkànnà wo kòkó mọ́ wá o ẹ̀ ìfẹ́ mi ẹ̀. Ìkànnà wo kòkó mọ́ wá o ẹ̀ bẹ́ẹ̀ ni. Àkọsílẹ̀
Bẹ́wàjì,
Yes.
ọmọ Ayọ̀míkún tó ní ká palẹ̀kùn. Ìwà ẹ̀ ò rí bó ṣe sọ. Mi ò rí good reason tí a ṣe máa palẹ̀kùn. Fún ìdí èyí, mi ò rò bí mo lè go ahead pẹ̀lú plan yẹn. I am sorry. Can't do it anymore.
Gòkè, kí ló ń sọ fún mi? Rubbish wo ló ń sọ náà? Ó dẹ̀ gbọ́ra ẹ̀. Ṣó ti love up ni? Is that why you are there? Ó rántí bá ṣe bẹ̀rẹ̀ àbí? Kí ló ń sọ? Dá mi lóhùn, mi understand ẹ. Rubbish ló ń sọ.
O lè rí bí rubbish. Fine. But I am sorry. Mi ò lè ṣe mọ́. I can't do it anymore. Like, why ta ṣe máa pálẹ́kún? Mi ò fẹ́ kó lò mí láti fi pa ọmọ yẹn lẹ́kún. And I don't see any reason why tó ṣe máa pálẹ́kún. Ìwà ọmọ yìí da. She is okay. Oh, get me. Mi ò lè ṣe, like I can't do it anymore. I have to leave now.
Gòkè. Gòkè. Gòkè.
Adé òtí òwò bá lọ́la Bẹ́wàjí lọ́mọ yẹn o, ó ṣàǹlò gbà bó ṣe
Ó mí nẹ.
Ọlọ́run, Ọlọ́run ṣe mọ́ ló sọ.
fẹ́.
Gòkè lòun ò ṣe mọ́.
Ọlọ́run.
Ah! That guy can be funny.
Very funny.
Anyway, kò jẹ́ tuntun sí mi. It's not coming as a surprise because èmi ni mo wà pẹ̀lú bọ̀bọ̀ yẹn all the time. And mo dẹ̀ ti observe it lately. But in love up.
Eh?
Yeah, ọkùnrin ní mi náà. Táwọn ọkùnrin bá ti bẹ̀rẹ̀ sí ń fall in love pẹ̀lú obìnrin, you can't hide it. Bí ìgbà tí èèyàn ti mọtí yó ni. So these are things you cannot hide. Òun ló bóun gbọ́n ni. Kó tó di pé máa bára lójijì because bí mi ṣe wà yìí, gbogbo wàhálà mi yìí kò gbọdọ̀ já sásán. Kí ni mo sọ? Wàhálà mi ò gbọdọ̀ já sásán. Ìwọ ni kó máa gọra ẹ̀. Àwọn nǹkan tó bá believe pé bóyá o lè sáré náwó gan tó wà lọ́wọ́ ẹ̀, ó wà lórúkọ ẹ̀ ní o, kò sí lórúkọ ẹ̀ ní o, tó wà lọ́wọ́ ẹ̀, tó wà ń kàwọ́ ẹ̀, tètè gbà. Torí mi tó ń wò yìí, gbogbo wàhálà mi yìí ò gbọdọ̀ já sásán. So ìwọ ni kó try láti mọ owó nǹkan tó máa ṣe, kí ni tó máa ṣe, tó máa fi retrieve gbogbo every other major thing. And luckily, madam sinle, òun náà lèmi náà ṣe ráyè sáré wá yọjú sí ẹ̀. So ká sáré ṣe kí ni, ká ro, ká rẹ̀ execute ẹ̀ as fast As possible. So wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ń rò báyìí. O ti gbọ́?
Kí ni mo wá fẹ́ ṣe ń sìn?
Dàgbà ọmọ gẹ̀dẹ̀. Àbíjà lọ́rùn ọmọ bọ̀ lọ sẹ́ksì.
Gòkè ìwọ, Gòkè ìwọ, ìwọ sọ fẹ́mi kò ṣe mọ́, ṣó wàá òkè ṣá? Ẹ o ti ń love àbí? Ṣé mo ní kó wá love mi bí báyìí ni? Dá mi lóhùn. Ṣé mo ní kó wá love ni? Is that why you are here? Sọ̀rọ̀ now. Ẹ ò ń wò. Yes, ni mo ní kó máa ṣọ́ ẹnu lé tó bá fẹ́ gbọ́. Gbogbo nǹkan tó ń ṣe pátápátá òun ló ń fún mi ní report. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Ṣó ti gbọ́?
Ṣó sọ tán?
Kí ló fẹ́ sọ? Kí ló wà lẹ́nu ẹ̀?
Èmi rò bóyá èmi ni player ni. Mi ò mọ̀ pé ìwọ gangan ni player. Àti idiot tó wà lọ́nkàn tó ń wò bí ọ̀dẹ̀ yìí. Ẹ ìwọ lọ mú eléyìí wá sínú ilé yìí. Ẹ fẹ́ wá outsmart mi àbí? Ẹ fẹ́ outsmart mi àbí?
And so, ṣó mọ̀ nǹkan tó tẹ̀ wá ṣẹlẹ̀ ń sìn? Ṣó fẹ́ gbọ́? Gbogbo nǹkan tó ti jẹ́nu lé is enough. Gbogbo owó tó ti rí, everything tó ti rí bíbà.
Sórí pé ọmọ àlè ni wọ́n yìí. Adójútì ni ọmọ. Níwọ̀ òrógó ológun dẹ̀bìtì àyà yìí.
Ẹ tiẹ̀ dúró ná. Ṣé o rò wípé gbogbo nǹkan tí ẹ̀gbọ́n ẹ jẹ àti tó jẹ nígbà yìí ẹ̀, o rò pé òun ló ní ni?
Tó Ọlọ́run á gbà fún àdáwọ́lé ayọ̀rí sí rere.
Àmín Jésù. Àmín.
Ọlọ́run á gbàdúrà yín.
Àmín.
Àdáwọ́lé yín ayọ̀rí sí rere.
Àmín Jésù.
Ẹ dẹ̀ bára yín kalẹ̀ lórúkọ Jésù àgbàdúrà.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Méje.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah.
Ẹ ṣé màmí. Bàmí, mo fẹ́ kí ẹ̀yin àti màmí bá mi dúpẹ́ lọ́wọ́ Ayọ̀míkún dáadáa. Ẹ̀yin àgbà ní yínníyínní kẹ́ni ṣe mí. Ṣé rí gbogbo bí mo ṣe ń dá bí ẹdun tí mò ń rọ́ bí òwe? Ọlá tí ẹ ní o. In fact, obìnrin tó gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀, ó ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń rí mi tí mò ń dán tí mò ń dùn wẹ̀, ọlá tí ẹ ní. Tí n bá dẹ̀ máa sọ òótọ́ ọ̀rọ̀, even owó tí mò ń ná, owó ẹ̀ ni. Ẹ̀yin náà ṣàrántí bí mo ṣe wà.
Jíbọ́lá, come on. Ẹ̀mí ló mo fẹ́ sọ fún mi pé kó yé máa sọ àwọn nǹkan báyìí mọ́.
I have to say it.
Please don't stop it. Nǹkan tiẹ̀ tèmi ni, nǹkan tèmi náà tiẹ̀ ni. Kí la jókòó àtìyàwó fún? Ẹ wo, daddy, mummy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín. Inú mi á dẹ̀ lè dùn tẹ́ bá lè ṣe fún mi. Ẹ ṣe rí nǹkan tí Jíbọ́lá sọ yìí. Ẹ jọ̀ọ́ mi ò fẹ́ kó ju ìjókòó yìí lọ. Mi ì fẹ́ kí ẹ̀dẹ̀ Ọlọ́run kankan kó tún gbọ́ sí mọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Sórí ìyàwó mi. Ṣé bó ṣe fẹ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni sá.
Kódà ó tẹ́ àwa náà lọ́rùn, ó dẹ̀ bá a lára mu. Sórí bó ṣe fẹ́ yẹn, kò sí anybody tó máa gbọ́. Ó ti gbọ́, fọkàn ẹ̀ balẹ̀.
Ẹ ṣé.
Ajíbọ́lá, ṣó wá rí àsìkò tó wà yìí?
Yes, Dad.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ ẹ̀ o.
Yes, sir.
Sórí ọ̀rọ̀ tí fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, màá fẹ́ kó dì í mú dáadáa sọ́wọ́ òsì. O ti gbọ́?
Yes, sir.
Kò sí bá ṣe fẹ́ rìn torí òní mi o. Kò dẹ̀ ní sí tá à ní rí tàbí ṣùgbọ́n kankan. Ẹni ẹ̀ṣẹ̀ tí ó wùn tí ìyàwó ẹ̀ tó bá lè ṣẹ̀, mi ní fẹ́ kó fi bàjà. Ẹ pera yín sí yàrá, kẹ́ bára yín sọ ní tùbínùbí, kó tán kó parí síbẹ̀. Kí etí méjì má gbọ́ débi tí ará ilé kejì iṣẹ́ máa máa parí ìjà fún yín. Ṣó ti gbọ́? Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Ẹ ṣé gan.
Once again, I'm sorry.
Kí ni wọ́n tún dúró ṣe?
Ah, daddy, èmi ni ọkọ ọmọ yìí.
Bí wọ́n lè yìí, abaniláyé jẹ́ o ti ba ayé ẹ̀jẹ̀ àbí? O tún wá dúró.
Baby, ń gbọ́ ṣé kí n evacuate.
Wo sórí ojú tí mo dì í, tí bá fi lè láti pẹ́ lórí ìdúró bẹ̀, màá fi eyín já bàtà. Ṣé ìwọ náà rí sí? Ṣé ìwọ náà rí ilé ayé ẹ̀ ń sìn sórí ibi tó bá ilé ayé ara ẹ̀ dé pẹ̀lú ojú kòkòrò? Ẹ́ ó Wá sọ ara ẹ di player, òun gbá wọn sọ́tún, òun gbá wọn sósì, òun á wá net kiri, àbí?
I'm sorry, Daddy.
Sorry for yourself. Irú yín báyìí, ọgbà ẹ̀wọ̀n ló yẹ kẹ́ kú sí.
Ọ̀rẹ́ mi, kí wàá ló fẹ́ ṣe báyìí?
Seriously, I don't know. Kò yé mi. Tí má sọ pé yé mi rọ.
Ah, ọ̀rọ̀ àwọn ọkùnrin ṣáá, kí la fẹ́ ṣe sí wọn báyìí? Àdé rí bíi tí wọ́n sí.
Ó yọ́ náà bó ṣe máa ń ṣàwọn nǹkan.
Ayọ̀míkún, jọ, mo need key sí room kí n lè kó àwọn ẹrù mi tó wà níbẹ̀.
Ah, so o fẹ́ kó gbogbo ẹrù ẹ tó kù lọ́lọ́. Ibo ló wá ń lọ báyìí?
Adégòkè. Ó fẹ́ wá kó àwọn ẹrù ẹ, ó fẹ́ kó nu ilé mi nìyẹn. Ṣé ìfẹ́ tí yá sáré tán náà ni? Jọ, má bínú. Adégòkè. Kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí àwọn ọ̀rọ̀ ìfẹ́ tó máa bá mi sọ? Jọ, ṣé ìfẹ́ tí yá sáré tán náà nìyẹn? I thought you claimed you love me. Ṣé atẹ́gùn tí yá sáré gbé gbogbo ìfẹ́ yẹn lọ nìyẹn? So, ìwọ fẹ́ wọnú bí wàá kó kẹ́rù ẹ̀ kó dé fi ilé ayé mi lẹ̀ just like that. I thought you said you loved me.
Yeah, I love you. But
What? So, you love me and you want to leave me?
Ìkànnà wo kòkò mọ́ wọ́ ohun ẹ̀. Bẹ́ẹ̀ ni. Àkọsílẹ̀ kò ní lè tà sí máma tà sẹ́ àgèrè yé. Àkọsílẹ̀ dá ò ní tà sí. Stop playing around ọmọge. Àti Jùmọ̀kẹ́ ní Adéòtí o, ọba lọ́la. Bẹ́ẹ̀ wá jí lọ́mọ yẹn o, ó ṣà ń lò gbà bó ṣe fẹ́. Àti Jùmọ̀kẹ́ ní Adéòtí o, ọba lọ́la. Bẹ́ẹ̀ wá jí lọ́mọ yẹn o, ó ṣà ń lò gbà bó ṣe fẹ́. Ìwà ọmọ ni mọ́mọ́ ṣòkì gbẹ́ òwe. Ìwà ọmọ náà ni ẹ̀. Sexy. Ní gbogbo ọmọ ṣòkì gbẹ́ òwe. Mọ́mọ́ ṣòkì gbẹ́. Ọmọ dára kò ní wá. Abúnibí ẹni láyìn sista. Sista wa. Ọmọ dára kò ní wá. Ọmọ dára kò ní wá. Òṣòònú ńlẹ̀ o ẹ̀. Player player ni ọmọ yìí o, ó dára ó dẹjọ́ ṣùgbọ́n àti Jùmọ̀kẹ́ ní Adéòtí o, ọba lọ́la. Bẹ́ẹ̀ wá jí lọ́mọ yẹn o, ó ṣà ń lò gbà bó ṣe fẹ́. Àti Jùmọ̀kẹ́ ní Adéòtí o, ọba lọ́la. Bẹ́ẹ̀ wá jí lọ́mọ yẹn o, ó ṣà ń lò gbà bó ṣe fẹ́.